Akọni ti dé, Adéṣínà ó tún ti lóògbé.
Ọ̀tọ́lá ní Akọni ti dé. Akọni ti dé, Adéṣínà ó tún ti dóde orí.
Ààrẹ gbogbo ní Fújì lápapọ̀.
Ẹyẹ tó dára bí ọ̀rọ̀ kì í ṣọ̀wọ́n.
Ààrẹ gbogbo ní Fújì ló ṣe lọ́wọ́.
Ẹyẹ tó dára bí ọ̀rọ̀ kì í ṣọ̀wọ́n.
Ìyẹ̀wò lọ́dẹ wọn ní gbó.
Àbúrò kò jọ lọ́ba ẹ̀dá nínú mi.
Ẹ̀wọ̀n ní gbó.
Àbúrò kò jọ lọ́ba ẹ̀dá nínú mi.
Akọrin tó mọ́ pọ́n dání ni wọ́n fi fún wa lóye
Àgbẹ̀ láwùjọ.
Akọni ti dé Tọ́lání.
Akọni ti dé, Adéṣínà ó tún ti dóde orí.
Ẹ kù sí àná. Ṣé ò rẹ́ra? Kàkà gómẹ̀ tí mo máa ń fẹ́ odò òbòdì tó ní ọ̀pẹ gbéra lọ́gbọ́n. Adélúlá àbúrò ìmọ̀tọ́lá ní. Àṣẹ ọlọ́gbọ́n bá ní. Ṣínà Ọlọ́run máa jẹ́ kọ́rọ̀ wá dàrú láyé wa.
Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wá dàrú láyé wa.
Orí mi jọ̀wọ́ ẹ̀dá mi dákun yé o. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wá dàrú láyé wa.
Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wá dàrú láyé wa.
Tọ́rọ̀ ẹ̀dá bá dàrú ó ṣe ní tọ́lọ́rọ̀ ló ń dà. Tọ́rọ̀ ẹ̀dá bá dàrú tán
ṣe ní tọ́lọ́rọ̀ ló dà ó. Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wá dàrú láyé wa.
Ìbá mi lọ́wọ́ Ọlọ́run bá. Ṣòro ló ní kó máa dùn kó máa dùn. Kò sọ́lọ́run kò séèyàn. Àdùnṣe olólà kò ní ìdí ohun tó lọ́wọ́ bá fọwọ́ sí. Ààrẹ olúlà àbúrò ilé wa kọ̀ ó sọ lórí bó ṣe ṣe. Òwòjú pátá rí ó pọ̀ ju ti ṣòkòtò lọ. Òwòjú pátá rí ó pọ̀ ju ti ṣòkòtò lọ. Ohun àgbàlagbà ń rí níbi tó bá dùbúlẹ̀ sí bọ́mọdé kan lè kò lè rí. Ohun àgbà bá lọ rí níbi tó bá dùbúlẹ̀ sí bọ́mọdé kan lè kò lè rí. Ojú pátá rí pọ̀ ju ti ṣòkòtò lọ. Tó tún ti dé bí mo ṣe
dé. Ọdún kan tún gorí afẹ́ o. Ṣẹ̀dá àṣà gbọ́dọ̀ gbé o.
Mo ṣe ń dé
Olùkọ́ tó lórí àtẹ o, ṣẹ́ẹ̀kan àjẹ́ ògbọ́dọ̀.
Òun náà ló ní báàbọ̀ tó fẹ́ wọlé lọ́pẹ́.